Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní club tí èmi àti àwọn ọ̀rẹ́ mi jọ lọ. Bá a ṣe wọnú club, a bẹ̀rẹ̀ sí í jó. Mo tún kọ́ra màsìkì ju ti ìgbà àkọ́kọ́ lọ, àmọ́ mi ò tí ì mọkùnrin o. Bí mo ṣe ń jó ni ẹnìkan sáré sí èmi àti ọ̀rẹ́ mi kan. Àwa jọ lọ bẹ̀, ó lèmi lòún fẹ́. Ó ń bá mi sọ̀rọ̀. Mo wá sọ fún un pé mi ò ṣiṣẹ́ ìrí o, mi ò sì tí ì mọ ọkùnrin. Ó yà lẹ́nu, ó fi mọ́tò rẹ̀ gbé mi. Ó mú mi lọ sílé ẹ̀, ó ní kí n má bẹ̀rù. Tílẹ̀ fi mọ́, kò bá mi ní àjọṣepọ̀, kò fọwọ́ kàn mí. Ó béèrè tí mo nídìí fún owó exam mi, owó school mi. Mo sọ fún un, ó fún mi. Arákùnrin yìí kì í ṣe Yorùbá, torí kò sọ Yorùbá lẹ́nu. Àmọ́ wọ́n sọ kákí bí ológun. Nígbà tí mo wọnú ilé rẹ̀, inú ilé rẹ̀ dára púpọ̀ jù. Ó sì fún mi lówó. Ìgbà tílẹ̀ mọ́, ó lọ drop mi sí campus mi. Ó sì ní kí n má try láti tẹ̀lé wọn lọ jáde mọ́ o. Ó máa wá ń wò mí, ó máa ń fún mi lówó. Èmi náà ti like ẹ̀ àti ń fẹ́ra wa. Ó wá di ọjọ́ kan, mo wọ inú ilé rẹ̀, sitting room. Mo wá tọ́jú kan, mo rí kàlẹ́ndà kan tí wọ́n fi bí ẹni pé kàlẹ́ndà ìgbéyàwó sí. Àmọ́ nígbà yìí mo ti fall in love gidi gan. Mo wá bí léèrè pé ta leléyìí? Ó ní wípé obìnrin tí òun fẹ́ ni. Ìgbà tí ò bímọ, òun ti fi sílẹ̀. Ó dẹ̀ ti lọ, àwọn ò fẹ́ra mọ́, kóyọ̀ ó ti lọ fẹ́ ọkùnrin míì, ó ti bímọ síbẹ̀. Inú mi dùn pé ah, orí mi ò mà bá mi ṣe o, tí mo pàdé èèyàn gidi tó ń tọ́jú mi. Àjọ ń fẹ́ra wa lọ. Lẹ́yìn ìgbà tí agbọludé nílé ìwé, mo wá sọ́dọ̀ rẹ̀. Ìgbà tí mo wá, ó bá mi lájọṣepọ̀, ó disvirgin mi. Nígbà tó dé parí, mo lọ sí school padà. Ibẹ̀ ni mo ti rí i pé mo ti lóyún. Ẹ̀rù ń bà mí láti sọ fún un pé mo lóyún, nítorí wípé mi ò mọ nǹkan tó máa sọ. Eléyìí jẹ́ kí n máa wá bí mo ṣe fẹ́ ṣẹ́yún náà. Kò sí nǹkan tí mi ò lò tán. Mo lò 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 lò, mo lo kíní kan ní ọjọ́ kan. Ọjọ́ burúkú èṣù gbomi mu. Kíní tí mo lò yìí, ah, ẹ̀yin abiyamọ,